Hello, my beautiful, beautiful people. Welcome back to Yoba TV. If you're new here, you're welcome. Kindly click that subscribe button on your screen, like, comment, and share this program. Ẹ jọ̀ọ́, ẹ̀yin èèyàn mi, ta ló bá wa rí Aunty Bukky Jesse o? Because this is too much on social media and she can't just go off, right? Where has she been? Haven't she seen Baba's latest video? I want to see her own side of the story. Àbí, kí lẹ ní mo sọ? I wanted to see her own side of the story. I wanted to see where she's coming from before we ganu see. You understand that kind of thing? Yeah. Ẹ̀yin èèyàn mi, ṣé bẹ́ẹ̀ yẹn ni Aunty Bukky ò ṣe ní dé promised land ni? Ah, ó ga ọ́, ládùúrú iṣẹ́, effort àti kìíní. I think when it comes to this whole thing, this whole scenario, I think they don't have what a cordial relationship among themselves. They don't talk to each other to know the next step. Do you understand? Eléyìí á jáde, á kàn pariwo. Eléyìí á jáde, á kàn pariwo. At the end of the day, it's more like ariwo than a group. You guys are supposed to reason together. But I think it's all about each person's ego. And at this time, at this point, Baba is fed up with whatever rubbish that is going on. This is not the first time we are seeing this reoccurring, reoccurring. Kò tí ẹ̀ tó tó Aunty Bukky Jesse. You understand? Baba Mohbad Josie is fed up with one particular person can just wake up tomorrow torí pé wọ́n fight for justice for Mohbad and dá gbogbo plan ni tó ti ní sílẹ̀ rú without consulting anybody. Another person will wake up and just believe that this is how it's supposed to do and dá gbogbo plan yẹn rú. That thing has really messed that man up to the point that he has to disown all of you. Starting with Aunty Bukky. The man has to pick between ṣé mo fẹ́ máa gba 100,000 per month àbí ṣé mo fẹ́ ní say. Ó lóun lòun rí iwájú. Ẹ lè mọ ọ̀ṣọ́ jù yọ ọ̀ṣọ́ lọ, àbí báwo lẹ ṣe ń pòwe yẹn? Ẹ má bínú o. Ẹ lè mọ ọ̀ṣọ́ jù ọ̀ṣọ́ lọ, I think so. So ó lóun lòun mọ nǹkan tó ń ṣẹlẹ̀, ojú òun tó lé, ojú òun tó kù. So ẹ̀yin dẹ̀ rèé, ṣe mọ̀, you are not in Nigeria with those people. So with everything happening, Baba has to decide pé ṣé 100,000 Aunty Bukky ṣó worth ẹ̀ every month to forfeit àbí kò worth ẹ̀ for him to be able to have a say. Ṣẹ́rí, kò sí anybody tó pé anybody sínú justice for Mohbad. Gbogbo yín lẹ wá ganu sí because you saw that there is money there, there is views and monetization there. You can grow your page with that and all that. So at one point, let us realize that, okay, this thing no be your pikin kpai o. Na somebody's pikin kpai. Ká sọ pé ẹni yẹn ò ní voice ńgbà yẹn. As the process continue, ẹni yẹn náà ti ní voice, ó ti wà stable, ó ti ní connection, ó ti wà okay, ọ̀rọ̀ ti dá lẹ́nu ẹ̀ dáadáa, ó dẹ̀ ti rí ọ̀kan, ìyẹn Mr. Josie. So Aunty Bukky, you coming out to just, because you've been in this justice for a long time and you know everything, not consulting your team member and even Baba, because this is not the first time tọ́rọ̀ gbogbo yín máa ń tà sí. Tẹ́yìn bá ń jàǹbí, bàbá máa bàbá Mohbad ojú ẹ̀ ti rí tó lọ́wọ́ yín. Because it's just like a unified decision. You will make decision behind èèyàn tó ní nǹkan. Before you can jump on social media and just comment rubbish, there should be àgbọ́yé between all of you. You won't be able to move forward, but because ẹ ti mọ̀ pé you have hooked Baba with egungun ẹja lọ́rùn pẹ̀lú 100,000 per month, so he's not able to hear his own opinion. Let me tell you, Baba with Sanshitu, obviously, Sanshitu will be in Baba's head. Take it or leave it. You guys have not really, mi ò, Aunty Bukky, ẹ̀ tí rí Baba Mohbad rí náà. Gbogbo communication yẹn orí fóònù yẹn. Kò dẹ̀ síbẹ̀ ṣe lè sọ̀rọ̀ tó kò dábẹ́ ní pé èèyàn méjì tó wà together tán jọ sọ ọ̀rọ̀ tó kúnná. Sam Shitu is in Baba's head, either you like it or not. Because ìkókó ọbẹ̀ ní Baba Mohbad.
Kò gbọ́dọ̀ fọ́. It's in Baba's head. So if everybody said this and this and this, because the bàbá ti mọ̀ pé èèyàn tó ń fẹ́ lọ fojú jọ nìyẹn, with the discussion of, ah, ìyẹn náà àti hook bàbá pé bàbá, nǹkan báyìí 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 báyìí, tí n bá síbẹ̀ wọn ò ní lè ṣe báyìí, tí n bá síbẹ̀, á ti fi gbogbo ẹ̀ náà, á ti fi hook bàbá. Ẹ wá sọ bàbá Mohbad sórí bridge, kò mọ̀ bí a kò rìn lọ síwájú àbí kò rìn lọ sẹ́yìn. So he has to just stand and just say, "Enough, ariwo yìí ti pọ̀ jù, I have to pick one." And if you ask him, I think he made the right decision, because he has to pick somebody tó lè fojú jọ, because you know that man is still a novice. And when it comes to cut and cut and cut, he cannot handle it that much. Kò dẹ̀ lè betray èèyàn tó ti wà lẹ́gbẹ̀ẹ́, because he doesn't want ní èṣù tá a ti mọ̀ ó sàn ju áńgẹ́lì tá a mọ̀ lọ. So you put Baba in a dicey position. Ẹ ti gbàgbé pé case Mohbad ti lọ fàáfàá, kì í ṣe ìgbà tẹ̀sẹ̀ bẹ̀rẹ̀ tó jẹ́ pé anything you say, it goes. Right now, gbogbo èèyàn ti ríran clearly, wọ́n ti ríran tààrà, wọ́n ti ń rí ọ̀kan dáadáa. So when Baba disown you on live, Aunty Bukky, wípé ẹ máa wá ṣe correction, he doesn't have a choice. If you are really truly justice seeker, you are supposed to continue. Number one mistake the man ṣe ni, you are supposed to have talked about this thing behind before kílè tó jáde. So that means you people, ẹ kàn ń ṣiṣẹ́ blindly ni, ẹ really understand bó ṣe how things work. Ọ̀tọ̀ lélẹ̀ nǹkan tẹ́lẹ̀ bá sọ, ọ̀tọ̀ nǹkan tẹ́lẹ̀ bá sọ, ọ̀tọ̀ nǹkan tẹ́lẹ̀ bá sọ. So before you say they should not trust SAN Shittu, you have not even discussed with Baba before. And you came to tell the public. Now the justice for Mohbad on your own side has been divided now. Some nǹkan tí justice for Mohbad ti divide lálákọ̀ọ́kọ́, team Wunmi and team Baba Josie, àbí Baba Mohbad, team Josie. Now team Josie tún ti divide lẹ́ẹ̀mejì, team Aunty Bukky Jesse àti team Baba Josie àti SAN Shittu. Orí mi ò ẹ́, ẹ máa gbọ́ra yín yé now. Now it's now the battle of ego. Àti tún yọ Mohbad kúrò. Ego tí títa ló máa ṣe. Bàbá, jẹ́ kí ìfẹ́ rẹ̀ ó ṣẹ. I swear, títa ló máa ṣẹ báyìí. So Aunty Bukky, I will say that ẹ bá ti fẹ́ jáde, yeah, because I know you, ẹ máa wá wọ́tọ́ lé wa lórí láìpẹ́. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ agbọ́ra wáyé, you understand? Ẹ accept Baba Mohbad is the decision. Òun lọ́mọ ẹ kú, òun ló mọ ibi tí bàtà ti ń ta wọ́n lẹ́sẹ̀, òun ló dẹ̀ mọ nǹkan tó dáa fún un. Ẹ accept Baba Mohbad pẹ̀lú decision ẹ, bó ṣe rí nìyẹn. Èmi ò bá tẹ̀ sọ pé ti wà too involved gan jù kó tó di pé wọ́n á fojú yín gbolẹ̀. So let's respect that man's decision. Òun náà sì ní, òun náà ní say na. Ẹ ti understand? Àti Bukky jẹ́ tiẹ̀ wá ń lé àbẹ̀ṣe wà lórí omi, because ilé ti dàrú, ilé ti ń gbóná o. Ẹ ti understand èsì? Ṣé ti dé láti cruise tẹ́ ẹ lọ, àbórí omi lẹ ṣì wà? Bá sọ pé kẹ́ rọra dúró sórí omi yẹn o, kẹ́ má tí wálé o. So that's what I'm saying, pé Baba Mohbad doesn't have a choice than to pick. They're already in his head. That is it. So Aunty Bukky, tẹ́ bá dẹ̀ sọ pé ẹ ṣe justice for Mohbad mọ́, Baba is ready to forfeit that 100K per month tẹ́ máa ń fún yẹn. That is just it, because if Baba come out like this and this and this, àwọn èèyàn ṣì máa dáwó fún Baba Mohbad o. That is just it. So ẹ̀yin dẹ̀ rèé, this is not the first time ten change the lawyer, change gbogbo ẹ̀. It's becoming annoying, honestly. How many times àwọn tí Wùmí gan ti change the lawyer? Ẹ change the lawyer jù lọ́dọ̀ yín yẹn. Kò sí nǹkan tó bí akẹ́kọ̀ọ́ kúkú gbé aṣọ lọ́ọ̀sọ̀rùn Àǹtí Bukky, kó kú lọ defend ní court, because mi rò pé anything at this point lè tẹ́ Àǹtí Bukky Jesse lọ́rùn nípa any lawyer tẹ́ bá gbé wá. That's what I feel. Mi rò pé anything lè tẹ́ Àǹtí Bukky lọ́rùn. She's not gbogbo ẹ̀, she doesn't like this, she doesn't like, ó máa fẹnu pọ́nyàn lé, ó tún máa fẹnu bẹ́ni yẹn jẹ́. I mean, like this lawyer, you guys talk to the lawyer. If there's any issue you have to iron out, it's your lawyer. Ẹ jọ iron ẹ̀ out now. Wípé kò mọ nǹkan kan, ó ń gbèsè ẹ̀yìn eléyìí, I don't think so, but what do I know? Ẹ̀yin èèyàn, ẹ jẹ́ kí n mọ̀ nǹkan tẹ́ bá feel nínú comment below. Ṣé bàbá Mohbad jẹ̀bi tó fi sọ pé SAN Shittu lòun fẹ́ retain Àbí Àǹtí Bukky ló jẹ̀bi tó sọ pé kán lé SAN Shittu lọ, kán mú Yomi? Ẹ jẹ́ kí n mọ̀ nínú comment below. God bless you guys. Have a wonderful day. Bye.